Trust me, boss, at least lórí each deal tí a bá ṣe, percentage yín sì gbọ́dọ̀ wà ní bóyá bíi $5,000.
Bí wọ́n bá mú wọn, ìwọ ò ní mọ́lọ́pàá wá bí. Àmọ́ bá pé bàtà ẹ̀ lé mẹ́mi o.
Tí o bá ṣíwọ́ lẹ́yìn àbúrò mi, you will regret it.
Did I ask for relationship?
Me my wife.
Títí.
Ó dà kó fẹ́ pa wèrè ní kíní àbí. Lọ́sẹ̀ tó tó bíbá yìí sì máa tutù tó.
Babe, what are you talking about? You didn't kill anybody now.
I killed her.
Ṣe bó wá sílé ẹ̀, nǹkan dẹ̀ ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì tó fi dóyún.
Ṣé àwọn ọmọ ìbọn ṣe wà yìí, wọn kì í ṣe China o, àkúbè ni wọn. Kò sí líìgì tí wọn kì í gbá, kò dẹ̀ sí ẹrù tí wọn ò lè gbé.
Madam, ṣe níbọn abẹ́?
Tá a bá wọlé lọ, tá a bọ́ síta nígboro ayé, ẹ̀yin gan máa fọ́ fún wa náà.
And don't give me that line pé doctor sọ pé, and I need to understand because I am not ready to understand anything. Don't patronize me.
Ó dẹ̀ ń ṣe mí bí kí n tọ́kàn wò kí n tó lọ.
I don't need the money. It's you I want, Robert.